Audio Jungle. Audio Jungle.
Ẹ káàsán, ẹ̀sìnkú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé tẹ́tí náà àǹfààní àti máa gbowó ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú ìwòran yín láti kànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn yín. Ṣíájú ẹgbẹ́ wọn kókó èyí tó súyọ nínú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ fún ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ David Umahi lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí láti bẹ̀rẹ̀ sí ní tún àwọn ojú ọ̀nà tó jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà tó ti bàjẹ́ ṣe bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kejìlá. Wọ́n ti ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ló ń ṣe ìṣàkóso nínú ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú Labour Party. Ìkan nínú àwọn awakọ̀ ní ìpínlẹ̀ Èkó ló ti rí ẹ̀wọ̀n ọdún 14 rè látàrí gbígbìyànjú àti jalè. Àwọn aṣòfin ìpínlẹ̀ Ondo ṣetán àti ní ìpàdé pọ̀ lónìí láti kéde bóyá wọn yóò kéde Ayédàtiwà gẹ́gẹ́ bí adelé gómìnà. Àwọn ọ̀jọ̀gbọ́n ti sọ̀rọ̀ lórí àwọn ọmọ kéékèèké eléyìí tí wọ́n níyín lẹ́nu látìgbà tí wọ́n bá ti bí wọn wípé wọn kì í ṣẹbọra. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ké gbàjarè sí àwọn ẹ̀ka ìjọba àpapọ̀ tó ní ṣe pẹ̀lú ètò iṣẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà bí àwọn ẹ̀ka ètò ìjọba àpapọ̀ tó ní ṣe pẹ̀lú ètò iṣẹ́ yìí bí wọ́n ṣe fi àtẹ̀jáde ìròyìn léde wípé ẹ̀ka ìjọba ọ̀hún òun náà ni ó ti wá sí ojú ìwòye wọn àti sétí gbọ̀n wọn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà bí àwọn ojú ọ̀nà tó ní ṣe pẹ̀lú ojú ọ̀nà ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ń bó ṣe kọ sísọ bí àwọn ìròyìn náà bó ṣe ń dọwọ́ wọn láti ọwọ́ àwọn akọ̀ròyìn lóríṣiríṣi. Lára àwọn ojú ọ̀nà ìjọba àpapọ̀ eléyìí tí ó ti bàjẹ́ kọjá àlà òun ni ojú ọ̀nà Makurdi sí Nsukka àti ojú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sílùú Abẹ́òkúta, ojú ọ̀nà márosẹ̀ Benin àti orí afárá ti Enugu sí Port Harcourt eléyìí tí ó dà wó lulẹ̀ àti àwọn ojú ọ̀nà mìíràn. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òun náà ni ó sọ wípé ojú ìwòye yìí ni ó ti wá sí òun látìgbà tí ó ti gba ọ̀pá àṣẹ láti ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, eléyìí tí ó sì kígbe bọnu látàrí gbogbo àwọn àjogúnbá eléyìí tó jogúnbá lọ́wọ́ ìṣèjọba eléyìí tó kọjá eléyìí tí ó sì bójúmu tó látàrí bí àwọn ojú ọ̀nà náà bí ó ṣe dẹnu kọlẹ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni kò pariwo lórí àwọn àjogúnbá náà, ṣùgbọ́n tó ń gbé ìgbésẹ̀ láti rí wípé òun ń dojúkọ gbogbo àwọn ìṣòro náà àti rí wípé wọ́n wá sópin. Gẹ́gẹ́ bí àwọn ètò ìṣúná àlàkalẹ̀ ti tọdún 2023, òun náà ni wọ́n ti ya 300 bílíọ̀nù náírà sọ́tọ̀ fún iléeṣẹ́ eléyìí tí ó mójútó ọ̀rọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bí wọ́n ṣe ya 100 bílíọ̀nù náírà kan sọ́tọ̀ láti lè jẹ́ bí owó ìrànwọ́ fún àwọn ìpínlẹ̀ 26 tá a ní lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti olúùlú ìpínlẹ̀ wa láti lè máa fi ṣe àwọn ojú ọ̀nà náà, tí 200 bílíọ̀nù tó kù tí wọ́n yóò máa fi ṣe àwọn ojú ọ̀nà eléyìí tí ó bàjẹ́ náà. Arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Daniel Bwala, tó jẹ́ agbẹnusọ fún ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP Àtíkù Abubakar, òun náà ló ti sọ wípé àti ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú Labour Party òun ló jẹ́ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ń darí gbogbo rẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní orílẹ̀-èdè Nàìjíríà òun ló jẹ́ wípé ètò òṣèlú kan, ẹgbẹ́ òṣèlú kan ṣo náà là ní lórílẹ̀-èdè yìí, èyí tó mú Fún àwọn ẹgbẹ́ alátakò láti tó múnira fún àwọn ẹgbẹ́ alátakò láti lè borí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n sì lè papọ̀. Olóyè nínú ẹgbẹ́ òṣèlú PDP yìí ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ni ó sì ń tẹ̀síwájú láti túbọ̀ máa gbé àwọn ìgbésẹ̀ eléyìí tí ń tún àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tí ń tú wọn ká títí di ọdún 2027. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú Labour Party òun náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń darí rẹ̀ látàrí àwọn agbọ́n àtinúdá bí ẹnu gbogbo wọn bí ó ṣe kò. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òní alọ́lé ẹjọ́, ọ̀la alọ́lé ẹjọ́, òun náà ló fà á tí wọ́n fi yọ ẹni tó jẹ́ adíjedupò sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú New Nigerian People's Party, New NNPP, àti àwọn alága kọ̀ọ̀kan nínú ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú àwọn alága kọ̀ọ̀kan nínú ẹgbẹ́ òṣèlú Labour Party tí wọ́n fi ń tú wọn ká. Ó ti wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àfi dọ́dọ́gbọ̀n táwọn ẹgbẹ́ alátakò tí wọ́n bá pawọ́pọ̀ tí wọ́n sì di ọ̀kan bí òṣùṣù ọwọ̀ kí wọ́n tó lè borí ẹgbẹ́ òṣèlú APC. Ilé ẹjọ́ gíga kan èyí tó wà nílùú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ ajé Monday ló ti kéde tó sì ti gbé ẹ̀wọ̀n ọdún 14 fún arákùnrin kan tó orúkọ rẹ̀ ń jẹ́ Suleiman Ọlábọ̀dé, ẹni ọdún 36, látàrí ẹ̀sùn ìgbìyànjú àti ìwà adigunjalè yìí tí wọ́n fi kàn án. Ẹni tó gbé ìdájọ́ òun náà kalẹ̀, adájọ́ O.A. Ọ̀gálà, òun náà ló gbé ìdájọ́ òun náà kalẹ̀ látàrí àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi kan ẹni tó ń jẹ́jọ́ náà. Gẹ́gẹ́ bí ẹni tó ń jẹ́jọ́ náà tó bẹ̀bẹ̀ wípé òun ò jẹ̀bi, Ọlábọ̀dé náà ni ó bẹ̀bẹ̀ wípé òun ò jẹ̀bi, ṣùgbọ́n àsẹ̀yìnwó sẹ̀yìnbọ̀ nígbà tí ẹni tó gbé ẹjọ́ òun náà wá ni ó mú àwọn ẹlẹ́rìí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wá tí wọ́n sì gbé ẹjọ́ náà sọ́tún àti sósìn ní ọjọ́ ajé Monday kí adájọ́ ọ̀hún kó tó kéde wípé kó lọ́ọ́ fi ẹ̀wọ̀n ọdún 14 gbára látàrí ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn àti àwọn ìwà burúkú èyí tó ní ó wù ní oṣù kẹsàn-án, ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún 2016 ní agbègbè kan tí wọ́n pè ní Gbélẹ̀yí Street, Alákùkọ, ní ojúlé 34 ní ìpínlẹ̀ Èkó tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò òṣèlú ní ìpínlẹ̀ Ondo, lẹ́yìn ìpàdé alálàáfíà eléyìí tí wọ́n ṣe pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ondo ní ọjọ́ Ẹtì Friday, òun náà ni wọ́n sọ wípé wọn yóò ṣèpàdé ní ọjọ́ Ìṣẹ́gun òní tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun òní ní ìpínlẹ̀ Ondo náà. Gẹ́gẹ́ bí ìròyìn kan tó fi léde wípé àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ń wòye àti jókòó ìjókòó àpéròsọ bóyá àti kéde igbákejì gómìnà Lucky Ayédàtiwà gẹ́gẹ́ bí ẹni tí yóò délé fún gómìnà ìpínlẹ̀ Ondo náà, gómìnà Rotimi Akeredolu, látàrí kíkúrò lórí àpèrè eléyìí tí ó wà fún ọjọ́ pípẹ́. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fi léde wípé lónìí ọjọ́ Ìṣẹ́gun ni ó ṣeé ṣe kí wọ́n kéde Ayédàtiwà gẹ́gẹ́ bí adelé fún gómìnà ọ̀hún lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nígbà tí àwọn akọ̀ròyìn bá àwọn ẹni tó jẹ́ abẹnugan fún ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo ọ̀hún sọ̀rọ̀, Ọlámídé Ọládìjì, níbẹ̀ ló ti ń sọ wípé àwọn ṣetán láti ṣe ìpàdé, wípé òun yóò jẹ́ kí wọ́n mọ̀ yálà ìpàdé òun náà yóò wáyé àbí kò ní wáyé. Ní ọjọ́ Ẹtì Friday tó kọjá ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe ìpàdé pẹ̀lú àwọn aṣòfin ní ìpínlẹ̀ Ondo àti àwọn tí wọ́n jẹ́ olórí olórí nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ondo náà nílùú Àbújá látàrí àti wá ìyanjú sí aáwọ̀ eléyìí tí ń bẹ lágbọ́n ti òṣèlú ní ìpínlẹ̀ náà. Àwọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yànnàná ọ̀rọ̀ tí wọ́n sì ti ń ṣàlàyé àti la àwọn èèyàn lọ́yẹ̀ lórí àwọn ọmọ tí wọ́n ń bí, tó sì jẹ́ pé láàrin ọjọ́ kan tàbí ọjọ́ méjì tàbí bí wọ́n bá ti bí wọn báyìí, Òun náà ni eyín ó ti fò lẹ́nu wọn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde èyí tó tọwọ́ àwọn ọ̀jọ̀gbọ́n òun náà wá wípé gẹ́gẹ́ bí ìwòye àti ìmọ̀ pẹ̀lú àìbalẹ̀ ọkàn èyí tó máa ń dé bá àwọn òbí tàbí àwọn mọ̀lẹ́bí èyí tí wọ́n bá bí irú ọmọ bẹ́ẹ̀, wípé wọn ò nílò láti páyà tàbí láti kọ́kàn sókè, wípé púpọ̀ àwọn ènìyàn òun náà ni wọ́n máa ń ní irú ìdojúkọ yìí, ṣùgbọ́n tí wọ́n máa ń gbé irú ìgbésẹ̀ wípé kí wọ́n yọ eyín ọmọ náà. Látàrí yíyọ eyín ọmọ náà yìí, òun náà ló lè mú àkóbá bá fífò eyín ọmọ náà nígbà tí ó bá tó àsìkò láti jẹ́ kí eyín rẹ̀ kó máa fò. Ọ̀jọ̀gbọ́n kan tó orúkọ rẹ̀ jẹ́ Bánkọ́lé, òun náà ni ó yànnàná ọ̀rọ̀ yìí látàrí àwọn iṣẹ́ ìwádìí rẹ̀, látàrí ìgbàgbọ́ àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí àwọn tí nǹkan yìí tó bá ṣẹlẹ̀ sí tí wọ́n bá bí irú ọmọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀ èèyàn náà ni wọ́n máa ń lérò pé bóyá ègún ìdílé ni tàbí èpè. Òun náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé iṣẹ́ ìwádìí fi hàn wípé irú àwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n jẹ́ ọmọ tí ara wọn pé. Kódà ó ní iṣẹ́ ìwádìí fi hàn wípé lókè òkun ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń lérò pé irú ọmọ bẹ́ẹ̀ wọ́n jẹ́ ẹ̀bọra tàbí àwọn ẹ̀bọra mùjẹ̀mùjẹ̀. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀ àti ìwádìí èyí tí wọ́n fi léde náà ni wọ́n sọ wípé irú àwọn ọmọ báyìí òun náà ni àgọ́ ara wọn pé, wípé ó ṣeé ṣe kí irú nǹkan yìí kó wáyé tí kò sì ní kọlùkọ nínú tàbí ègún tàbí èpè kankan nínú. Àwọn oníṣẹ́ ìwádìí yìí òun náà ni wọ́n ṣiṣẹ́ ìwádìí yìí láti fásitì ti ìlú Ìbàdàn eléyìí tí ó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ipò ògùn. Ọ̀jọ̀gbọ́n Ọbáfúnkẹ́ Dẹ̀nlóyè òun náà yànnàná ọ̀rọ̀ rẹ̀ lórí àwọn ọmọ bíbí wọ̀nyí. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lójú àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Instagram gbàgede ìmọ̀_22. Yóò ṣe ṣe o kí a tún máa lọ ẹ̀já gbọ́ kókó onú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ̀rọ̀ ṣọwọ́ sí ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ojú ọ̀nà lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àtúntò ojú ọ̀nà tó jẹ́ ti ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kejìlá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ló sì ń darí ẹgbẹ́ òṣèlú PDP àti Labour Party. Awakọ̀ kan ní ìpínlẹ̀ Èkó ti rí ẹ̀wọ̀n ọdún 14 rè látàrí fífi ẹ̀sùn ìgbìyànjú àti digunjalè kàn án. Àwọn aṣòfin ìpínlẹ̀ Ondo ṣetán àti jókòó àpérò lónìí láti kéde Lucky Ayédàtiwà gẹ́gẹ́ bí adelé fún gómìnà. Àwọn ọ̀jọ̀gbọ́n ti sọ wípé àwọn ọmọ tí wọ́n ń bí pẹ̀lú eyín lẹ́nu wọn kì í ṣe ẹ̀bọra. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún tọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ti ń mú ìròyìn náà wá sí etí ìgbọ̀nyín àti sójú ìwòran yín. Yóò ṣe ṣe o.
Audio Jungle. Audio Jungle.